Àti Dorcas ń fẹ́ra yín. Tẹ́ ẹ̀ bá ń fẹ́ra yín ni, Dorcas ò ní máa ṣe bẹ́ẹ̀ yẹn, kò ní máa gbóúnjẹ fún ẹ. Ṣé gbogbo obìnrin ni mò ń fẹ́ ni? Ah ah. Òní màá Dorcas ń fẹ́ra wa. Ibo la ti ń fẹ́ra wa? Ṣé gbogbo obìnrin tó wà lẹ́yìn ni mò ń fẹ́ ni? Ẹ́n, gbogbo obìnrin kọ́ ló ń fẹ́. Ó sọ pé Dorcas ń gbóúnjẹ fún ẹ. Òjòwú ni. Òjòwú ara ẹ pọ̀. Kò ṣe pé mò ń jowú. Those are kìnnì kan. Okay, no problem, I will not say anything again. But Dorcas tó wá sọ fún ẹ pé mo sọ fún òun wípé ìwọ ṣe báyìí sí mi. Mo ní Dorcas kọ́ ló sọ fún mi. Mo kàn béèrè lọ́wọ́ ẹ ni. No problem o. Ṣé wàá rí? Gbogbo èèyàn tí Lára bá ti rí mi pẹ̀lú, tó bá ti jóbìnrin, wọ́n máa wí pé, ẹ kí lẹ jọ ń ṣe? Kí ló ń bẹ ṣe? Ṣé o like ẹ ni? Everybody. Ah! Obìnrin gbogbo ló máa jowú bẹ́ẹ̀ fún ọkùnrin. Èmi tí mo wá jóbìnrin, ó lọ́mọ kan, ọmọ church wa ni. Mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe òun náà sí inú ward tí mo wà ní. Ṣé o ti yé yín? So mo wá wò pé ọmọ yìí, ọmọ yẹn jẹ́ ó ń lera. Gbàdé ọmọ yẹn jẹ́ fún ẹ láì náà ló wá bá mi wípé ó ní kíní tí mo sọ fún òun yẹn, kíní kan mo ní kó má worry, wípé kó má worry. Kíní kan. Ó nínú kíní tí mo ṣe fún òun jọ yẹn, ọmọ yẹn, ọmọ church wa ni. A jọ lọ sí the same church. Kì í ṣe pé kò tí ì mọ ọkùnrin, ó ti mọ ọkùnrin, ó dẹ̀ ti ní boyfriend. Ọjọ́ eléyìí, ìṣòro la jọ lọ. Tá bá lọ sóru bẹ́ẹ̀ yẹn, tá parí vigil, our workers, àwa lọ sùn, àwa lè máa ṣe practice, a lè máa ṣe ògbójú ẹ̀ máa sọ pé ó rẹ̀ mí. Òun náà sọ pé ó rẹ̀ òun, pé òun fẹ́ rest, òun fẹ́ relax, torí òun máa lọ síbi iṣẹ́. So a lọ sùn sí, ó ní ibì kan ibẹ̀ yẹn, a máa ń kó àwọn aṣọ choir wá síbẹ̀, ibẹ̀ ni a máa ń kó àwọn aṣọ choir síbẹ̀, ibẹ̀ ni mo wá lọ sùn sí. Òun náà wá síbẹ̀. So bó ṣe wá sùn, bó ṣe wá fara kàn mí yẹn kọ́ wá. Táyé lè, èmi kọ́ tí ẹ̀ ń fi ibi orí ọyàn ẹ̀ ṣeré. Mo dẹ̀ ń bí mo ṣe fi ibi orí ọyàn ẹ̀ ṣeré, ọmọ yìí ó sọ̀rọ̀. Ah! Mo graduate, mo bọ́ síbi skirt ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ń lá, ọmọ yìí ó sọ̀rọ̀. Ah! Nígbà tó jẹ́ kan náà tí ó kò dì mú, ṣìṣìṣì, ọmọ yẹn wá dà, dà tó dà tán. Ó ní, "Ah! Ah! Sister Nike, ẹ̀yin." Mo ní ta ló rò tẹ́tẹ́lẹ̀. Àṣé ìkan nínú àwọn brother tá jọ ń ṣe choir, tá ti parí night vigil tán, lọ́ máa jọ ń bára wọn sùn ní inú ilé ibẹ̀ yẹn. Ló bá sọ pé ó rẹ̀ òun, òun fẹ́ lọ relax díẹ̀. So èmi tí wá sùn síbẹ̀, brother yẹn sọ pé mo ti lọ sùn síbẹ̀. So brother yẹn ò wá wá. Ojú oorun ló ti wá sùn, ó ń retí brother yẹn, ìgbà tí ó rí brother yẹn, òórùn gbé lọ. Èmi wá kàn tají, mo rí lẹ́gbẹ̀ẹ́ mi pé ah, ọmọ ilé, mo máa ń fọwọ́ ra lára. Ọwọ́ tí mo fi ra lára, brother yẹn ló pè. Brother yẹn pé bó ṣe ń ṣe kíní, ó ṣá, ah, wọ́n ní ta ló expect? Wọ́n ní, so ẹ̀yin lè máa wò, ẹ̀yin lè, ẹ̀yin lè, ẹ̀yin, èmi ni. So ó wá ní, ah, irú èwo ni mí? Ah, ah, kí ni? So ó ṣà sọ bẹ́ẹ̀ yẹn, ó ṣà lọ. So later, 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 èmi àti ọmọ yẹn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí use mọ́ mi pé nǹkan tí mo ṣe fún òun yẹn, òun enjoy ni pé ṣá lè máa ṣe. Bójú ọmọ yẹn lọ dáadáa. Ọmọ yẹn ó sì wà school. Ó dẹ̀ ní, ó dẹ̀ máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá wá bẹ́ẹ̀ yẹn, màá kàn máa ṣeré, màá lá, òun náà máa lá mi, màá ṣe, mo ti introduce ọmọ yẹn sí, but kò kí ń ráyè, school ló wà, but tó bá ti wà nílé, ó máa sọ, bó wà nílé níwà mi, á wá sílé mi, á wá lé mi, àjọ máa wà nìkan. Mo ti ń fi sí pé kíní, because kí n má parọ́ tàn yín jẹ. Mrs. Adéṣàwọ̀n, wọ́n kọ́ mi bí wọ́n ṣe máa ń smoke. Kò sí nǹkan tí mi kì í smoke, kò sí nǹkan tí mi kì í mu, kò sí ọtí tí mi kì í mu. Tí bá dẹ̀ ti mu ọtí ẹ̀ tán, obìnrin tí bá gbá ìdó ẹ̀ mú, tí bá mu ọtí tán, tí bá mú tán, tí bá fẹ́ dó obìnrin ẹgbẹ́ mi, àǹtí Ṣeun, màá kọ́ make sure pé kó wá jẹ́ pé obìnrin tó náà mọ bó ṣe máa ń mu nǹkan kan ni. So tó pé mo ṣe fẹ́ kọ́ anything, irú Lára yẹn, irú Dorcas yẹn, mi ò kọ́ ní anything, but mò ń bọ̀. So ó ní mo ṣe máa ń gbé wọn débẹ̀. So wá dijọ́ yìí, ọmọ yẹn ṣe wá mi wá, bá ní, ọmọ yẹn bá bá ní wọ́n nígbà pé mo lálejò ni, mo ní ẹ̀, mo lọ́rẹ̀ẹ́ mi ni. Wọ́n á ní ẹ̀hẹn, ọmọ yẹn sábà mi ṣeré, ó ṣà ń lọ́wọ́ pé ah, mo ti miss yín o, mo ti miss yín. Wọ́n á ní à, kí ló ṣe ẹ́? Ó ṣe báyìí pé ọ̀rẹ́ mi ò mọ̀ pé mo wà into that thing. Wọ́n á ní ẹ̀hẹn, ah, wọ́n ní pé gist wà o, mo ní gist wà. Okay, let's go. Màá ní fọwọ́ yẹn pé mo ń bọ̀, mo fẹ́ gbé ọmọ yẹn jáde. Wọ́n á ní, ibo lẹ ń lọ? Mo máa tẹ̀lé yín lọ. Mo ní ah, Lára, kí ló dé? Ó ṣe máa tẹ̀lé mi lọ. Dúró, mò ń bọ̀. Ó ṣe máa tẹ̀lé mi lọ. Ó ní no, ibo lò ń gbé ọmọ yẹn lọ? Ibo lò ń gbé lọ? Mo ṣe máa tẹ̀lé lọ. Anywhere tí ẹ bá lọ, mo máa tẹ̀lé lọ. Ẹ kíni kan. Ah. Wọ́n á ní okay. Ah, lọ sí anywhere. Mo kàn fẹ́ gbé lọ check nǹkan ni. Ẹni ibo lẹ ń lọ, kíni kan, kíni kan. Bákan. This is weekend. Ó wá kí mi, àlejò mi, ibi ló máa sùn. Gbogbo àjọ máa sùn. Mo kàn fẹ́ gbé jáde ni. Ló bá ní ẹ, anywhere tó bá ń gbé lọ, òun máa lọ kíni kan. Mo ní ò lè tẹ̀lé wa lọ.
Bá ní, "Okay, no problem." Kí èmi máa lọ. Ló bá bínú bá wọlé. Bá ní kó ọmọ yẹn jẹ́ ká máa lọ sí. Bá ṣe mọ́tò, ọmọ yẹn bá, èmi àti ọmọ yẹn bá jọ lọ. Ọmọ yẹn bá ní, "Ah, ṣé ìyàwó yín ni? Ṣé o gbádùn? Ṣé mo jẹ́ bí ọkùnrin tó máa ń fẹ́ ìyàwó?" Ó ní, "No, ẹ wo bó ṣe ń ṣe. Wípé ẹ ibo lẹ̀ ń lọ, ibo lẹ̀ ń ṣe kíni kan." Mo ní wò fílẹ̀, máa sọ̀rọ̀ tí ẹ lọ. Ló bá ní, "Ah, ah." Ó ní ọmọ school kan. Tẹ bá rí ọmọ yẹn, ẹ máa wish láti máa jẹ́ kí ẹ mọ ọmọ yẹn. Bá ní, "Ah, mo máa jẹ́ kí ló bá lọ yẹn ṣe rí. Ọmọ yẹn fine gan. Ah, ọmọ yẹn báyìí tí mo kàn introduce ẹ sí báyìí, tí wọ́n mú ọmọ yẹn gan lára. Èmi àti ẹ báyìí, tí a bá jọ wà ní bóyá alẹ́, a kàn jọ wà, ó tún kúrò ní oṣù wá sílé tí a bá jọ ń gbé papọ̀. Bí a kàn wà ní alẹ́ báyìí, kàn ń wo nǹkan kan, bá ti ọmọ yẹn á ti tọ́ bọ̀ òun lábẹ́, a ti máa fọwọ́ ṣe òun lóbò, òun náà ti máa fọwọ́. Ah, mi ní kó lọ initiate anybody ní school o. Àǹtí Ṣeun. Ó ní, "Ah, ọmọ tá à ń sọ yìí, àwọn òbí ẹ̀, wọ́n rí mi bí sister. Wọ́n rí mi bí èèyàn gidi tó máa tọ́ ọmọ wọn ní ọ̀nà òtítọ́. Wọ́n rí mi bí èèyàn gidi tí ó máa fojú ọmọ wọn mọ ọ̀nà ire. Àmọ́ wọn mọ̀ pé mo ti ń gbé ojú ọmọ wọn gbàbọ̀ mí. Ẹ̀yin òbí ẹ máa kíyèsi o. Ẹ kàn máa wò pé àǹtí sọ pé wọ́n lá ọmọ yẹn lóbò. Wọ́n gbọ́, ìyẹn kọ́ ni mo ní kí ẹ wò. Ẹ wo ọmọ tá à ń sọ yìí tí àwọn òbí ẹ bá rí pẹ̀lú ọkùnrin, ṣé mo kó wá lé pé kí ló wá pẹ̀lú ọkùnrin? Àwọn tó bá rí pẹ̀lú èmi, ṣé mo wọ́n fi lẹ̀? Wọ́n bí pé, "Ah, sister lágbájá ni." Láì mọ̀ pé èmi gangan ni mò ń kọ́ bí ó ṣe ń bá obìnrin ẹgbẹ́ ẹ̀ lájọṣepọ̀. Now, èmi ti kọ́. Tó máa gbé pé, tó bá sọ fún àwọn òbí ẹ pé, "Mummy, ọ̀dọ̀ sister Níkẹ́ ni mò ń lọ o." Mummy á tún fún ní gààrí, wọ́n á fún gbogbo ẹ pé kó mú, kó fi, kó fún mi. Nítorí pé wọ́n rí mi bí wípé, ah, èmi lè kọ́ ọmọ wọn ní ìkọ̀kúkọ̀. Whereas èmi ni mò ń kọ́ ọmọ wọn bó ṣe ń lá òbò. Èmi ni mò ń kọ́ ọmọ wọn bó ṣe ń tìka bòbò obìnrin. So ẹ dì yẹn mú. Ta lọmọ yín bá rìn? Ta ló ń kọ́ ọmọ yín? Bá ṣe bẹ́ẹ̀. Bá dé mọ́tò nǹkan ní wọn, ọ̀rẹ́ mi ló ń sọ fún mi, sọ ní ọ̀rẹ́ mi náà ó wà ní tòkè náà. Abájọ tó fi ju inú omi náà, wọ́n máa sún tí wọ́n máa sún tèmi ni náà. Ẹ lè ṣe àwọn méjì papọ̀ ní ṣe méjì papọ̀ sí báwo. Ẹ wo, ah, èmi ti miss yín o, ó ṣe máa miss mi. Ọ̀rẹ́ ìtọ́jọ́ ṣe ń kọ́. Ah, ẹ wo ọmọ yẹn, owó ọmọ yẹn ò dàbí ti yín. Ah, ṣe gbádùn. Àti kí n tó tún máa ń lo àwọn machine tẹ́yìn tó máa ń lò yẹn. So kí ni nǹkan tẹ́ ẹ sọ? Ah, ọmọ yẹn kò good bí ti kíní kan. Ó ní wọ́n sọ ní kò sí wàhálà bẹ́ẹ̀ pé machine yẹn ó lè get ẹ̀ náà ní wọ́n tà. Jẹ́ kí bẹ́ẹ̀ order. Bá dẹ̀, òun bá dẹ̀ bá order, òun bá kúrò níbẹ̀. Ìgbà tó máa padà dé síbẹ̀ padà, òun dẹ̀ bá wọn ní, à, oúnjẹ dà. Nǹkan dé bọ̀, nǹkan fẹ́ gbé. Òun ní pé kó bá wọn po tíì náà ní, ṣé máa mu tíì? Òun bá lóun máa mu tíì. Àǹtí Ṣeun ni ọmọ yìí bá gbé tíì, Lára bá gbé tíì fún òun. Tíì tó gbé fún òun, òun bá mú, ọmọ yẹn bá gbé, ó wá gbé tíì fún ọmọ yẹn. Ẹ̀mí yẹn kò kọ́ sọ pé, òun kọ́ sọ fún ọmọ yẹn pé, à, gbé, mú kíní gbé tíì yẹn wá. Òun wá gba tíì yẹn lọ́wọ́ ọmọ yẹn. Ìgbà tí wọ́n gba tíì, wọ́n ní pé tó gba tíì lọ́wọ́ ọmọ yẹn, mo ní, ẹ̀mí mi kàn dìde gbà ni. Ó ní, à, má gba tíì, má gba tíì lọ́wọ́. Ó ní, à, kó má gba tíì lọ́wọ́ ibi tí wọ́n gbé tí ọwọ́ ẹ wá, gbà eléyìí. Ó ló máa gba tíì yẹn lọ́wọ́ ẹ̀. Bó ṣe gbà lọ́wọ́ òun yẹn, ó kò gbà lọ́wọ́ òun yẹn, ó kò gbé lọ ni. Wọ́n á ní, ah, what is this? Ah, ah, ó gba tíì lọ́wọ́ mi, ó gbé tíì fún ọmọ yẹn. A jáde, a dé, ó ní ṣá máa mu tíì. Ìgbà tá à ń lọ bí abínú lọ ni. Ó ní ṣá máa mu tíì. Mo dẹ̀ ní yes. Ó dẹ̀ po tíì, ó gbé fún èmi, ó gbé fún ọmọ yẹn. Ẹ̀mí yẹn ní kí n gba tíì lọ́wọ́ ọmọ yẹn. Mo gba tíì ọwọ́ ọmọ yẹn. Àǹtí Ṣeun, mo gba tíì ọwọ́ ọmọ yẹn. Ó gba tíì, gba tíì ọmọ yẹn, mo fún ọmọ yẹn ní tíì tọ̀dọ̀ mi. Ó gba tíì ọwọ́ mi. Ó gbé lọ, ó lọ bù mí wá. Mi wá tẹ pí mọ́lẹ̀ torí ọmọ yẹn. Mo ṣáà sọ fún pé ó ní wo, o ò lè sùn níbí lálẹ́. Ó ní àwọn sọ fún mi pé ọjọ́ yìí ni màá sùn. Ah! O pe boyfriend ẹ náà. Ẹ wo, mi lọ. Ah ah. Boyfriend ẹ máa gbé jọ. Ẹ wo mi lọ, mi lọ, mi lọ, mi lọ jàre. Pé jọ torí Ọlọ́run. Pé bá mo sọ mọ́, mo ní I will go and drop you there. Wọ́n ní kó wá pè wọ́n ní, ah, mo ti dé kíní kan pé mo mọ nǹkan tó ń ṣe fún ẹ. Mo ní òun ò bá ẹ jà, ṣé o wà nílé? Ó ní òun wà nílé. Mo ń bọ̀ wá sọ́dọ̀ ẹ. Èmi ni mo lọ drop ọmọ yẹn. Àǹtí ní àwọn làwọn lọ drop ọmọ yẹn. Nígbà tí mo gbé ọmọ yẹn dé ibẹ̀, mo ṣáà drop ẹ̀. Mo wá padà sí ilé. Nígbà tí mo dé ilé, mo wá pe Lára, Lára wá níbí báyìí. Kí ló fi sínú tíì ọmọ yẹn? Ó lóun ò fi nǹkan kan síbẹ̀. Kí ló fi sí? Ó fi nǹkan kan síbẹ̀. Ó fẹ́ poison ọmọ lọ́mọ. Ó ní no, òun ò poison ẹ o. Òun kò fẹ́ kó yàgbẹ́ ni. Ah ah. Kí ló tó fẹ́ kó yàgbẹ́? Ah ah. Kí ló tó fẹ́ kó yàgbẹ́? Kí ló ṣe fún ẹ tó fẹ́ kó yàgbẹ́? Ọmọ kékeré, ọmọ tó bí ọmọ bí Àbúrò sí mi, ó fẹ́ kó yàgbẹ́.